Ẹ mà kú dédé àsìkò yìí, yóò rọrùn fún wa lágbára Ọlọ́run, àmín. Ìròyìn fẹ́lifẹ́li náà ló ń dé sí ojú amóhùnmáwòrán yín láti iléeṣẹ́ wa Ìròyìn Fẹ́lifẹ́li Online TV. Lónìí tí ṣe ọjọ́ Jímọ̀, ọjọ́ 11 nínú oṣù kẹwàá ọdún 2024. Fúnmi Adénúgà ní oníròyìn. Síwájú kẹ́ ẹ tó gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ti ìròyìn wa fún tòní, ẹ jẹ́ ká sí omi tútù múná, à ń padà bọ̀ wá.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn fẹ́lifẹ́li ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà tí ṣe ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, eyín arábìnrin Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, òun mà ń ló ti sọ̀rọ̀ bóde báyìí wípé ìpinnu òun àti ọkọ òun pẹ̀lú àwọn tí wọ́n jọ wà nínú ìgbìmọ̀ ìṣàkóso ní wípé láti mú ìrọ̀rùn àti ìdẹ̀rùn bá orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn olùgbé orílẹ̀-èdè yìí, wípé kì í ṣe ìnira ni àwọn mú wá bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ọkọ òun kì í ṣe onímọ̀tara ẹni nìkan èyí tó jẹ́ pé ìlú bámúbámú ni mo yó ló ń lù ó, bí kò ṣe wípé kára ó tù kára ó tu gbogbo mùtúmùwà ọmọlẹ̀ yìí ní akọmọ̀nà eléyìí tó ń bẹ lẹ́nu ààrẹ Tinubu. Olúrẹ̀mí Tinubu tó sọ̀rọ̀ náà níbi ìrìnàjò eléyìí tó ṣe lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun nílé Ifẹ̀, eyín láàfin ọba Ọọ̀ni ti Ilé Ifẹ̀ Ògúnwùsì. Níbẹ̀ ni Olúrẹ̀mí Tinubu ti sọ̀rọ̀ yìí látàrí àwọn iṣẹ́ àkànṣe kan eléyìí tí arábìnrin Olúrẹ̀mí Tinubu lọ káṣọ lójú rẹ̀, ọ̀nà kan èyí tí wọ́n fi sọ orí rẹ̀ àti gbọ̀ngàn kan èyí tí wọ́n kọ́ sí ilé ẹ̀kọ́ gíga fáfitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ eléyìí tó wà nílé Ifẹ̀ náà. Àwọn ìkáṣọ lójú àwọn àkànṣe iṣẹ́ yìí ni obìnrin àkọ́kọ́ Olúrẹ̀mí Tinubu ló lọ ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun nínú ọ̀sẹ̀ yìí tí a wà yìí. Nígbà tí yóò dúpẹ́, ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn, pàápàá jù àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀, tó fi mọ́ ọba orí adé Ọọ̀ni tilé Ifẹ̀ àti gbogbo àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ní òun rọ gbogbo àwọn ọmọ ilẹ̀ yìí wípé kí wọ́n dákun dábọ̀, kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ láti ṣiṣẹ́ pẹ̀lú ààrẹ Tinubu, kí wọ́n sì máa fi àdúrà ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn. Ó ní lótìtọ́ àti lódodo, àwọn ọmọ ibi bàtà ti ń ta gbogbo àwọn ọmọ ilẹ̀ yìí, àwọn sì mọ ìdojúkọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ó ní kì í ṣe wípé bóyá Tinubu jẹ́ onímọ̀tara ẹni nìkan tàbí ẹni tí kì í gbọ́ àmọ̀ràn tẹlòmíì. Ó ní ó jẹ́ ẹni tó ní ìfẹ́ gbogbo ènìyàn, ó sì jẹ́ ẹni tó ṣetán láti mú ìdẹ̀rùn àti ìtura bá orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ní òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti nínú ayé ọkọ òun tí ṣe ààrẹ ilẹ̀ yìí fún àwọn oore tí Ọlọ́run ṣe. Ó ní àgbà àwọn ti lómi nínú síwájú kòjò tó rọ̀. Ó ní nípa ìdí èyí, òun rọ gbogbo àwọn ọmọ Nàìjíríà láti ṣe sùúrù. Ó ní àtúntò ètò ń lọ lọ́wọ́ yìí tí ó bá fi tó ọdún 2 sásìkò tá a wà yìí, gbogbo apáta làájẹ mùkúntùn àti ìgbádùn èyí tó wà nínú ètò ìṣèjọba àwarawa látọwọ́ ààrẹ Bọ́lá Tinubu àti àwọn tí wọ́n jọ ń darí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀wẹ̀, lórí ọ̀wọ́n gógó epo bẹtiróòlù eléyìí tó tún wọ́n gógó láàrin ọ̀sẹ̀ yìí tá a wà nínú rẹ̀ yìí, àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn eléyìí tí wọ́n pe igun tiwọn ní End Bad Government ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, àwọn mà ní wọ́n ti gbé ìkìlọ̀ ní gbèdéke jáde báyìí fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí ọ̀wọ́n gógó epo bẹtiróòlù eléyìí tí iléeṣẹ́ NNPCL tí wọ́n tún ṣe àfikún owó rẹ̀ nínú ọ̀sẹ̀ yìí tá a wà nínú rẹ̀ yìí o. Gẹ́gẹ́ bí àwọn ìgbìmọ̀ àti akọni ogun ọ̀hún tí wọ́n gbé ọ̀rọ̀ ìkìlọ̀ lọ jáde ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́bọ̀ Tọ́ọ̀sì, eléyìí tí àwọn tí wọ́n ń ṣe kò kárí ìwọ́de End Bad Government ọ̀hún ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó tí wọ́n gbé jáde o. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀, wọ́n ló jẹ́ ìyàlẹ́nu wípé láàrin oṣù kan ṣo wọ́n ṣe àfikún owó epo bẹtiróòlù léléyìí tí rẹ̀ ò ṣẹlẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ó di ọ̀tẹ̀ akáyìn ní àkàrà délẹ́gùn o. Wọ́n ní Tinubu débẹ̀, ó ti gbàgbé pé oyè tí a bá fẹ̀gàn jẹ ní kíkẹ́ làákẹ́ ológun orí ẹ̀ṣin tán ó sọ̀pàkọ́ sẹ́yìn.
Wọ́n ní àwọn ò ní bẹ̀ Tinubu bí kò ṣe wípé àṣẹ làwọn ò pa fún Tinubu láti rí dájú wípé àtòun àti àwọn tí wọ́n jọ wà nídìí ọ̀rọ̀ epo tó fi mọ́ NNPCL, kí wọ́n dá gbogbo nǹkan padà tó wó epo padà sí bó ṣe bá síwájú ọjọ́ 29 nínú oṣù karùn-ún ọdún 2023, kí ohun gbogbo kó sì máa lọ nírọ̀rùn. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, á jẹ́ pé yóò rí pípọ́n ojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ènìyàn ọ̀hún lábẹ́ ìgbìmọ̀ wọn End Bad Government, àwọn tí wọ́n ṣe ìṣàkóso ti ìpínlẹ̀ Èkó, níbi tá a ti rí ẹni tó jẹ́ olùṣàkóso ìgbìmọ̀ náà, Ọ̀gbẹ́ni Hasan Taiwo, tí gbogbo èèyàn mọ̀ sí Ṣówẹ̀tó. Bákan náà láti rí Òṣùgbò Blessing àti Olóyè Adégbóyèga Adéníjì, tí gbogbo wọn pawọ́pọ̀ láti kọ ìwé jàǹrànjàǹràn ọ̀hún fi ránṣẹ́ sí Tinubu, tí wọ́n sì fọwọ́ sí pé kí Tinubu dá gbogbo owó oúnjẹ, owó epo àti àwọn nǹkan ìkọ́lé tó fi mọ́ àwọn nǹkan míì sí iye tó bá síwájú kó tó bọ́ síbẹ̀ nínú oṣù karùn-ún ọdún 2023. Ìjọba ìpínlẹ̀ Èkó ló ti sọ wípé ó kò ní jẹ́ ti bá tọmọ kó má láàlà o, àti wípé báyìí ni ó ṣe kan mi kò yí padà, ó yàtọ̀ sí tilẹ̀ míì. Lórí ìdájọ́ ilé ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ tó kalẹ̀ sílùú Àbújá, èyí tí wọ́n dá ẹjọ́ ọ̀hún láti fi òfin de àwọn àjọ kan, pàápàá jù àjọ VIO, láti má lè máa ṣe àyẹ̀wò ìwé ọkọ̀ mọ́ àti fífi ọwọ́ òfin mú àwọn ọkọ̀ eléyìí tó bá tàpá sí òfin tàbí tíwèé rẹ̀ ò pé o. Báyìí ni ìjọba ìpínlẹ̀ Èkó ti wá sọ̀rọ̀ bóde. Wọ́n ní lótìtọ́ àti lódodo, ìgbésẹ̀ eléyìí tí wọ́n gbé, ìgbésẹ̀ tó dání. Wọ́n ní ṣùgbọ́n ààlà ń bẹ o, nítorí wípé ohun gbogbo ló ní àlàkalẹ̀ lábẹ́ òfin. Wọ́n ní ilé ẹjọ́ gíga ọ̀hún tó dá ẹjọ́ náà nílùú Àbújá nínú ọ̀sẹ̀ eléyìí tá a wà nínú rẹ̀ yìí, wọ́n ní olúfimọ́ ni ò pé ìlú Àbújá nìkan ni kí wọ́n fi mọ́, àti wípé ìdájọ́ ilé ẹjọ́ náà tó wá láti ìlú Àbújá tí ṣolúlu orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ní àwọn ẹ̀ka wọn VIO tó ń bẹ nílùú Àbújá àti agbègbè rẹ̀ ní òfin ọ̀hún ló ṣiṣẹ́ fún o. Wọ́n ní ṣùgbọ́n ní ìpínlẹ̀ Èkó, òfin ọ̀hún ò ṣiṣẹ́ o, wípé àwọn VIO wọ́n ní ẹ̀tọ́ lábẹ́ òfin ìpínlẹ̀ Èkó eléyìí tí wọ́n ṣe lọ́dún 2018 ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọkọ̀ àti ṣíṣe àyẹ̀wò ìwé ọkọ̀, wípé kí wọ́n máa ṣiṣẹ́ wọn lọ ntóní sòòsè. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ti jáde látẹnu ẹni tó jẹ́ alámòjútó fún ìgbòkègbodò ọ̀rọ̀ ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Olúwaṣeun Òsíyẹmí, tó sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ fún àwọn akọ̀ròyìn, òun ló la ọ̀rọ̀ ọ̀hún níbẹ̀níbẹ̀ tó sì ṣiṣẹ́ olójú rẹ̀ tó ń ti àlàyé ẹ̀kúnrẹ́rẹ́ èyí tó fi lé lórí o. Ó ní ọ̀rọ̀ ọkọ̀ àti àwọn òfin tó dé, ó ní ìpínlẹ̀ oníkálukú ló ní bí wọ́n ṣe ń gbé ọ̀rọ̀ ọkọ̀ kalẹ̀ tó ń ti àwọn tí ó máa darí ọ̀rọ̀ ọkọ̀ ní ìpínlẹ̀ wọn. Ó ní àjọ VIO ti ìpínlẹ̀ Èkó, àwọn tí wọn òfin tí wọ́n ṣe nílùú Àbújá yìí kò ní ṣe lọ́dọ̀ tiwọn ní ìpínlẹ̀ Èkó, wípé àwọn yóò máa tẹ̀síwájú nínú iṣẹ́ eléyìí tí ìrọ̀rùn lè dé bá àwọn awa ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alámòjútó ọ̀hún, Ọ̀gbẹ́ni Olúwaṣeun, bó ti fi ọ̀rọ̀ ọ̀hún léde. Tó ẹ̀yin ará, ẹ jẹ́ ká lọ tara ṣàṣà lọ́rẹ̀ẹ́ polówó ọjà. Ìpolówó ọjà làgúnmòwò oògùn aṣaralóore S2 herbal mixture. À ń padà bọ̀.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ Lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tó síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀. Ó máa bá wa burn fat, a pè ní X2 Burn Fat, fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, a ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò. Ìjọba lù ú lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀, egbòogi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Torí ẹ̀, àìrìn jìnnà làìrá bukú ọ̀kẹ́rẹ́ o. 0790153 tàbí 08064000204. X2 Ultimate Herbal International Limited. Health is wealth. We care. God is.
Ẹ káàbọ̀ padà. Mo lérò wípé ẹ ti gbọ́ ìpolówó ọjà oògùn ọ̀hún aṣaralóore tí wọ́n fi ewé àti egbò wa kójọ, S2 Herbal Mixture àti àwọn tó kù. Ẹ lọ́ọ̀rẹ́ mú tiyín lónìí, yóò jẹ́ fún wa. Ìròyìn fẹ́lifẹ́li ṣì ń tẹ̀ sọ́wọ́ wájú. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni wọ́n sọ wípé àwọn ti rọ́wọ́ tó arábìnrin ọmọ ilé ẹ̀kọ́ girama kan eléyìí tí wọ́n pè ní Senior Secondary School tó wà ní eyín tí ilé ẹ̀kọ́ gíga tó jẹ́ ti girama ní ìpínlẹ̀ Ondo, Àkókò Anglican Grammar School tó wà ní Arigidi Àkókò ní ìjọba ìbílẹ̀ Àríwá Ìwọ̀ Oòrùn ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀, arábìnrin ọ̀hún tó jẹ́ ọmọ ilé ẹ̀kọ́ girama náà ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó gún ọ̀kan nínú àwọn akẹgbẹ́ rẹ̀ tó jẹ́ ọkùnrin, ó gún un pa títí tí ẹ̀mí fi bọ́ lára arákùnrin ọ̀hún. Ọmọdébìnrin náà eléyìí tí wọ́n fi ewé bo orúkọ rẹ̀ ni wọ́n sọ di mímọ̀ wípé òun pẹ̀lú ọ̀kan nínú àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ wà nílé ẹ̀kọ́ gíga ọ̀hún, èyí tó jẹ́ pọ́n jọ wà nílé ẹ̀kọ́ girama ọ̀hún, èyí Habibu Salawu, ní ọ̀rọ̀ kékeré kan ṣe bí ọ̀rọ̀ láàrin wọn. Wọ́n ní ká tó wí ká tó fọ̀, ọmọdébìnrin náà ti ṣe ọmọ ilé ẹ̀kọ́ girama yìí, wọ́n ní bó ti yọ ọ̀bẹ nù tó sì gún Habibu lágùnpa títí tí ẹ̀mí fi bọ́ ní ara rẹ̀. Báyìí ni ẹni tó jẹ́ alámòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo òun náà. Ọ̀gbẹ́ni Àbáyọ̀mí Ọládipúpọ̀, èyí tó ṣe àfihàn àwọn afurasí èyí tó ń lọ bíi 22 lólúléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Àkúrẹ́ olúlu ìpínlẹ̀ náà nínú ọ̀sẹ̀ tá a wà yìí, ló ń sọ ẹ̀sùn àti ẹ̀ṣẹ̀ oníkálukú o, èyí tó mẹ́nu bà ọ̀rọ̀ ọmọdébìnrin ọmọ ilé ẹ̀kọ́ girama náà èyí tó gún akẹgbẹ́ rẹ̀ Habibu tó gún pa. Ó wá ní ní báyìí wọ́n ti gbé ẹjọ́ ọmọdébìnrin ọ̀hún lọ sí ẹ̀ka èyí tó ń ṣèwádìí ìwà ìbàjẹ́ ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo láti gùn sí iwájú láti ṣe ìwádìí wọn fínífíní kó tó di wípé wọ́n gbé ọmọdébìnrin ọ̀hún lọ ilé ẹjọ́ fún ìdájọ́ òdodo láti ilé ẹjọ́. Adeleke òun mà ń ló ti sọ̀rọ̀ bóde wípé gbogbo awuyewuye ọ̀rọ̀ tó ń lọ tó jẹ́ akẹgbẹ́ òun eyín Adédèjì Balógun tí gbogbo èèyàn mọ̀ sí Wizkid wípé ìjà wà láàrin wọn. Báyìí wà ní Davido tí wá sọ̀rọ̀ bóde o. Ó ní láàrin òun àti Wizkid, ó ní kò sí ìjà láàrin wọn. Ó ní ọ̀rẹ́ làwọn ṣe, ọ̀rẹ́ la ó máa ṣe ní orin eléyìí tí Davido tó kọ o. Ó ní lótìtọ́ àti lódodo, gbogbo ọ̀rọ̀ tó ń lọ ní ìgboro ayé lòún gbọ́. Ó ní púpọ̀ nínú àwọn ọ̀rọ̀ ọ̀hún tó dàbí ìjà yìí, ó ní kò ṣẹ̀yìn àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ àwọn, èyí tó jẹ́ wípé wọ́n gbé ọ̀rọ̀ àwọn rù. Ó ní òun sì dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ àwọn fún àtìlẹ́yìn àtàkìtìyàn wọn, torí wípé bí ò bá jẹ́ àwọn, kò sí nǹkan tó ń jẹ́ Davido. Báyìí wá ní Davido ti ní láàrin bí ọjọ́ mélòó kan sẹ́yìn, ó ní àti òun àti Wizkid wọ́n jọ wà papọ̀ níbi tí wọ́n ti ń tàkú ọ̀rọ̀ sọ, Tí wọ́n jọ jókòó, tí wọ́n ń sẹ́ nǹkan tútù mú sọ́fun. Ó ní lótìtọ́ àwọn ọ̀rọ̀ kan ti wáyè ní ìgbà tóun fẹ́ gbé àwo orin òun Timeless jáde, èyí tóun pe ọ̀kan nínú àwọn tó jẹ́ olólùfẹ́ òun láti bá òun ṣiṣẹ́ pọ̀ dáadáa. Òun sì sọ fún wọn wípé kí wọ́n fi ọ̀rọ̀ Wizkid sílẹ̀ lọ́wọ́ báyìí, kí wọ́n jẹ́ káwọn gbájú ò mọ́ ọ̀nà bí àwo orin ọ̀hún yóò ṣe jáde. Eléyìí tí Davido ní òun sọ lọ́jọ́ náà lọ́hùn-ún, ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn olólùfẹ́ àwọn kan nínú wọn tóun sọ̀rọ̀ yìí fún ló padà yí ọ̀rọ̀ òun padà, èyí tó jẹ́ wípé ọ̀nà tí ọgbọ́n orí rẹ̀ gbégbà òun ló dàbí ẹni pé ó bẹ̀rẹ̀ sí ní mú wàhálà sílẹ̀, èyí tí àwọn èèyàn lérò wípé láàrin òun àti Wizkid ìjà ń bẹ láàrin wọn. Ṣùgbọ́n Davido ti wá sọ̀rọ̀ lásìkò tí iléeṣẹ́ BBC elédè àdàmọ̀ tá a mọ̀ sí Pidgin tí wọ́n ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ní Davido ti sọ̀rọ̀. Ó ní àtò òun àti Wizkid ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n, ọmọ Nàìjíríà ni wọ́n, ọmọ Yorùbá sì ni àwọn. Àwọn ò lè ṣera wọn ní ṣùtá, bẹ́ẹ̀ sì ni àwọn ò lè yanra wọn lódì. Orogún òwò kò sí láàrin àwọn, ìfẹ́ tó yàn tó yanrantí ní bẹ láàrin òun àti Wizkid. Gẹ́gẹ́ bí Davido bó ti sọ ọ̀rọ̀ ọ̀hún nínú fọ́nrán èyí tó gé kúrò tó fi sórí ìkànnì Instagram rẹ̀, èyí tí àwọn èèyàn sì mọ̀ wípé lótìtọ́ àti lódodo ìfẹ́ ó ń bẹ láàrin Wizkid àti Davido, ìfẹ́ ọmọ ìyá tó sì jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn dénúdénú, kì í ṣe ìfẹ́ ojú lásán nìkan ni wọ́n lò, wọ́n sì bára wọn jà lélẹ́yìí tí ó máa mú wàhálà dání, wípé àtòun àti Wizkid ọmọ ìyá kan náà ni àwọn, gẹ́gẹ́ bí Davido bó ti sọ ọ̀rọ̀ ọ̀hún. Ìròyìn amúlùdùn wa kò ní jù báyìí lọ fún tòní, títí dìgbà míì tẹ́tùmọ̀ aláǹfààní láti gbọ́ tún ròyìn míì. Mo gbà ládùúrà wípé ọjọ́ ayọ̀ wa ò ní dọjọ́ ìbànújẹ́. Fúnmi Adénúgà lẹni tó mú ìròyìn wá sí ojú amóhùnmáwòrán yín. Ẹ ṣeun gan-an ni o.
Ìròyìn fẹ́lifẹ́li TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.